Bismillah, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa mawala wa ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba gbogbo àgbáńlá ayé. Atọrọ àlékún salatu àti salam fún Ànábì Muhammadin sallallahu alayhi wa sallam. Abi Allah ní ọlá rẹ̀ bá ní sàlékún kí ànábì, bá ní sàlékún ọ̀la ànábì. Gbogbo ẹni tí ó ga tí súnà ànábì fi ga, Olúwa dákun mọ́sẹ̀ kí wọ́n máa ga lọ. Àwọn tó ń gbèrò gíga láyé àbáǹtì àti dépò gíga ni, àmọ́ nìyẹn wọn náà níbi súnà ànábì ṣe dòkú. Abẹ́lọ́run ò bó ti má rí kan olóńgbò tí ò ní lè pààyàn, pèlè ń tàṣí pé yóò pa ọ̀fọ́n mọ́sàbá ní rí kan náà. Bá ní súnà ànábì ní tí ó ga tí a kò ní gaba, bá ní rẹ̀ bídà ṣètọ́ nílẹ̀, wala hawla wala quwwata illa billahi al-ali al-azim. Ẹ mọ̀ ya wa alápọ̀nlé ní gbogbo ayé tẹ́ ti ń gbọ́ wa, a tún kì í káàbọ̀ sí orí ètò yín, ètò wa Fiqhu Asma'illahil Husna, àgbọ́yé nípa àwọn orúkọ Ọlọ́run bàlẹ́kọ́lá eléyìí tí ó rẹwà jùlọ. Lónìí bí idhni ta'ala, eléyìí tí a máa ṣàgbéyẹ̀wò nínú ìdánilẹ́kọ̀ọ́ wa fún ti òní, òun náà ni wípé kí ni ó fà á gan-an tí àwọn orúkọ Ọlọ́run bàlẹ́kọ́lá tó fi pọ̀ tó bó ṣe pọ̀ tó yìí. Tẹ́ ẹ bá gbàgbé ní halkọ̀ eléyìí tí a roko sí ní ìjókòó tó lọ, a ní àwọn orúkọ Ọlọ́run ó pọ̀ débi pé kò lóǹkà. Kí wá ló fà á táwọn orúkọ Ọlọ́run fi wá pọ̀ débi pé kò lóǹkà, tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀? Kí ló fà á gangan? Ìdí tó fà á òun náà ni pé alákọ̀ọ́kọ́ nílẹ̀ Lárúbáwá àti ní gbogbo àyíká yìí, gbogbo ohun tí èèyàn bá tó bá pàtàkì lọ́dún èèyàn, orúkọ rẹ̀ á máa pọ̀. Bí nǹkan bá ṣe pàtàkì tó, tó tóbi tó, tó kàmọ̀mọ̀ tó, tó bàbàrà tó, òun náà ni orúkọ rẹ̀ ó ṣe pọ̀ tó, pàápàá jùlọ nílẹ̀ Lárúbáwá àti nílẹ̀ kóòtù òjìrè. Ẹ jẹ́ á mú àpèjúwe kan wá nínú àwọn nǹkan tí Lárúbáwá gbé ọlá fún gan, òun náà ni idà àti kìnìún. Kìnìún nínú èdè Lárúbáwá, orúkọ tí ó ní ọ̀pọ̀ débi pé ó lé ní 200, ó lé ní 200. Wọ́n sì pè ní asadu, wọ́n pè ní dòrìgámù, wọ́n pè ní halkọ́mù, wọ́n pè ní hizaburu àti àwọn orúkọ míì jàǹtìrẹrẹ. Bẹ́ẹ̀ náà ni idà Lárúbáwá, wọ́n fún lórúkọ tó pọ̀, wọ́n pè ní seifu, wọ́n pè ní husamu, wọ́n pè ní sọ̀msọ́mù, wọ́n pè ní muhannadu àtàwọn nǹkan míì tí ó tún pọ̀ láwọn orúkọ tó lé ní 100 tí wọ́n fún ní idà, látara pé nǹkan agbára, nǹkan àmúṣagbára, nǹkan akẹni. Ẹ̀yin náà wò nílẹ̀ Yorùbá, ọmọ àkọ́bí tàbá kọ́ bí, gbogbo mọ̀lẹ́bí ní ó fún lórúkọ. Ọmọ mi orúkọ rẹ̀ lé ní 50 nígbà tí wọ́n kọ́ bí. A máa tún bí mi náà, orúkọ ó lè ní 30. Ó wá kéré jù, ọmọ tán bá bí ilẹ̀ Yorùbá, orúkọ rẹ̀ ó lè ní 10. Walillahi al-mathalul a'la. Ọba tó lèmi àti yín òun ló wá ní àpèjúwe ilé tó ga jù. Ọlọ́run ọba àlékiọlá, ó ní ọba tó níyì ju gbogbo tí níyì lọ, òun gan lọ́ba iyì, òun lọ́ba tó tóbi ju gbogbo tí máa ń tóbi lọ, òun gan lọ́ba tóbi, òun ní ọba tó gbọngbọ́n ju gbogbo tí máa ń gbọngbọ́n lọ, òun gan lọ́ba ìgbọngbọ́n. Ìtorí ẹ̀ orúkọ rẹ̀ pọ̀ ju gbogbo ohun tó dá lọ. Eléyìí ni ìdí àkọ́kọ́. Ìdí ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìyá mi nínú Islam, òun náà ni wípé pípọ̀ orúkọ Ọlọ́run ọba àlékiọlá, oore ni fẹ́mi àti yín. Ọlọ́run ọba àlékiọlá gbé àwọn orúkọ rẹ̀ kalẹ̀ kó lè bá jẹ́ wípé kò ní sí nǹkan ẹyọ kan nínú ayé tí ọmọ ànábì Ádámù ó bùkátà tá à ní rí orúkọ Ọlọ́run ọba àlékiọlá tá a fi tán sọ̀rọ̀ rẹ̀. Kò ní sí nǹkan kankan tá a bùkátà láyé tá a fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run tá a wà ní rí nínú orúkọ Ọlọ́run ọba àlékiọlá eléyìí tí ó ṣe é mú láti lè fi bẹ̀ẹ́ lé lórí. Ẹ má gbàgbé, ó ní walillahi asmaul husna, òun ọba yín lòun ní àwọn orúkọ tó rẹwà jùlọ tó pọ̀ jàǹtìrẹrẹ. Ó ní fad'uhu biha, ẹ máa fa àwọn orúkọ yìí bẹ̀ mí ni. Ó ní qul ud'u Allaha, ẹ máa pè ya Allah, aw ud'u Rahman, ẹ máa pè ya Rahman, ayyamma tad'u, yìí tẹ́ bá ká pè ń bẹ̀, falahul asmaul husna, òun lòun ní àwọn orúkọ eléyìí tí ó rẹwà. Àwọn orúkọ Ọlọ́run ọba àlékè ọlá yìí, òun kálukú máa mú tiẹ̀ láti máa fi bẹ Ọlọ́run ọba àlékè ọlá. Òun náà nìdí tá a sì fi gbé hálùkọ̀ wáyé kalẹ̀, ká fi gbé ìdánilẹ́kọ̀ọ́ yìí kalẹ̀, ká lè máa mọ orúkọ Ọlọ́run àti ìtumọ̀ rẹ̀ àti tá a lè máa lò kọ̀ọ̀kan fún nínú ìgbésí ayé wa. Lápèjúwe, ẹ wo orúkọ Allah tí ń jẹ́ Al-Wahhab, ọba tí ń jogún oore. Al-Wahhab, ọba tí ń jogún oore fún yàn, pàápàá jùlọ oore ọmọ. Mùsùlùmí táwọn nǹkan Ọlọ́run ní jogún ọmọ fún yàn, ó ní yahabu liman yashau inatha, ẹni tó bá wò òun jogún obìnrin fún un, yahabu liman yashau dhukura, ẹni bá wò òun jogún akọ fún un. Níbo aw yuzawwijuhum dhukurana wa inatha, ẹni bá wò wọn Ọlọ́run bá lékè ọlá òun lè fún lákọ lábo tí wọ́n mọ̀ bí àbílà. Ẹni bá ti mọ orúkọ Ọlọ́run tí ń jẹ́ Al-Wahhabu, irú rò tún ní máa lọ sọ́dọ̀ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ kó lọ máa tọrọ ọmọ, kò ní máa lọ sọ́dọ̀ aláwo kó lọ máa tọrọ ọmọ. Láti ní jẹ́ Wahhabu habuli, orúkọ Wàhábù oní ọmọ fi máa bẹ́ẹ̀. Ẹ wo orúkọ Ọlọ́run tí jẹ́ Yawadud, Alwadud, ọba onífẹ̀ẹ́, ẹni tó lẹ́ràn kórìíra lára, bí tó bá ti dé ayé ọmọ kórìíra rẹ̀ ni, wọn ìfẹ́ rí mẹ́rẹ̀ látàn, wọn ìfẹ́ gbóhùn rẹ̀, nítorí ọlọ́mọ sógun fẹ́ràn tí ọmọ tí kò rọ́kọ pé kò rí ìyàwó tí ó fẹ́. Orúkọ Ọlọ́run tí ń jẹ́ Wàdúdù kọ́ máa fi bí Ọlọ́run bá àlékè ọlá, Ọlọ́run ó sì jogún ìfẹ́ àtàwọn ẹni rere tí ọmọ nífẹ̀ẹ́ rẹ̀ táyé rẹ̀ ó fi bọ́ sípò padà, Ọlọ́run ó jogún rẹ̀ fún. Àwọn ìdí tí orúkọ Ọlọ́run bá àlékè ọlá eléyìí tó fi pọ̀ ní ká lè bá a máa lò ó fún eléyìí tó bá wùwà nínú ìsẹ̀mí ayé wa. Lágbára Ọlọ́run, èyí àní rí máa ju eléyìí lọ. A máa pàdé ní ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tí ó ń bọ̀. Ẹ̀yin náà ò ní a máa bá àwa náà lẹ́ẹ̀máa rí. Wọn náà kò ló. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.